أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي أنعمت فزد أما بعد. Lẹ́yìn ìgbà tí asádolówà mi kó sọ wa kúrò lọ́dọ̀ èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ìgbé èṣù bí èèyàn, èèyàn bí èṣù, ọlọ́mọjọra nínú iṣẹ́ wa. A bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba náà ní òkè òjò ní òkè àyìnlá láyé. Tó bá dalẹ̀ kí á máa alọ́rọ̀gbà bẹ́ẹ̀ máa àsàkẹ́ ló wọ́n máa jẹ́ àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo ẹni tí ń láǹfààní àti máa wo ètò wa bí ti ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo bí Ọlọ́run fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa pé ojú tí a fi ń wo owó ní fún láéláé, bẹ́ẹ̀ ni iná sì ní ta owó ẹnìkọ̀ọ̀kan wa. Ní màá kí wa ní kíkẹ́ ọlá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Bí eré bí eré níjọba ṣòfin ìpè gbogbo schools lápapọ̀, àti primary àti secondary àti tertiary institutions lápapọ̀, pé kíkálukú kí wọ́n shut down gbogbo school, ẹnìkan kan gbọ́dọ̀ lọ léèwé mọ́ nínú gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àtọ̀gá. Bí eré bí eré, òfin náà dàgbà, ó dé ọ̀dọ̀ gbogbo ilé ìjọsìn lápapọ̀, mosques, churches lápapọ̀, pé ilé ìjọsìn kankan, gbogbo tí máa ń jẹ́ ìjọsìn alápapọ̀ sí nǹkan kan gbọ́dọ̀ wáyé mọ́, àti gbogbo tí ń jẹ́ alásàlátù. Bí eré bí eré, ó dàgbà kúrò ńbẹ̀, ó kárí gbogbo onínáwó, gbogbo ẹni tó bá ti dájọ́ ìnáwó sọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá dájọ́ ìnáwó, ó dájọ́ ìyàwó, ó dájọ́ ìkómọ, àbọ̀fẹ́ sílé, àbọ̀fẹ́ sí freedom, àbí gbogbo onírànràn tó bá lè wù kó jẹ́ nínú ìnáwó, ìjọba lẹ́nìkan kan gbọ́dọ̀ ṣe má. Bí eré bí eré, ó wá dàgbà, ó dọ́dọ̀ gbogbo ọlọ́jà, ó dọ́dọ̀ gbogbo oníṣẹ́ ọwọ́. Àṣẹ náà dọ́dọ̀ kálukú wọn pé gbogbo ẹni tí máa ń tajà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kálukú báyìí kó lọ lè tilẹ̀kùn ṣọ́ọ̀bù rẹ̀. Gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́, kálukú báyìí kó lọ lè tilẹ̀kùn ṣọ́ọ̀bù rẹ̀, ẹnìkan kò gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́, kí kálukú padà kó lọ lè jókòó lé. Bí eré bí eré, ó wá dọ́dọ̀ gbogbo onímọ́tò irinṣẹ́ àti gbogbo àwọn commercial vehicles lápapọ̀ àti gbogbo àwọn private cars lápapọ̀, wọn ní kálukú, ẹnìkan kò gbọ́dọ̀ kọjá, kó tó di pé ìjọba wa wò ó pé ọ̀la àwọn ọjọ́ kankan lẹ́lẹ̀ pé ẹnu àwọn tí wọ́n máa ń ta oúnjẹ nìkan nìkan máa jáde. Eléyìí bíi kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n máa pariwo, ó sì bí awuyewuye pé èyí ti wá ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń tajà yìí, bá a lọjà á jẹun, ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣiṣẹ́ ọwọ́ yìí, bá a lọ ṣọ́ọ̀bù á jẹun. Nígbà tẹ́ni àlọ́ lè jòkó ńlé, bó o lẹ ti fẹ́ ká máa jẹun, bó o láti dì í? Ó bí kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa fapá jáná, kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa lọ lọ́tún, kó máa lọ lọ́sì. Kódà ó bí kọ́pọ̀lọpọ̀ àwọn kan láwọn stéètì kan lérílẹ̀‐èdè yìí kí wọ́n máa gbìyànjú àti kóra àwọn jọ pé àwọn fẹ́ protest, kí kálukú àwọn tú jáde. Bó o lè ṣe dèní mọ́lẹ̀ tí ò ní lè fún yàn ní téèyàn máa jẹ wọn ní oníkájẹ́ ọmọ gbó, ó tún ní ọmọ sàn ọ̀kan lọ́fọ̀ọ́ mú eléyìí bíi bẹ́ẹ̀. Kíní kan ni wọ́n á fẹ́ kí kálukú wa rò pé kí ló bí ọ̀rọ̀ tá à ń sọ nípa rẹ̀ yìí? Ọ̀rọ̀ Sayyidina Umar radiyallahu ta'ala anhu, ìyọ́nà Ọlọ́run kọ́ máa bá, ètò jẹ́ thalithu khulafa ar-rashidin, òun àlífà ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àwọn tí wọ́n gba àlífà nàbì. Òun ní sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé i'tazil ma yu'dhika. Wọ́n ní ìrẹ́ ọmọ ìyá mi àti gbogbo ọtí wọn náà láǹfààní àti gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti máa wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Sayyidina Umar ní i'tazil ma yu'dhika, yẹra fún gbogbo ohun tó bá lè kó nira bá ọ, yẹra fún gbogbo ohun tí máa ń kó nira bá ọ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yẹra fún gbogbo ohun tó bá ṣeṣe kó padà kó nira bá ọ lọ́jọ́ iwájú. Yẹra fún ẹni tí ọjà sí pé látara rẹ̀ ìnira lè bá ọ, yẹra fún. Tá bá wò lónìí, kí ni tí ń kó nira bá gbogbo ayé? Òun náà ni àìsàn kan, coronavirus, tí a tún pè ní COVID-19, léyìí tó gbajúmọ̀ káàkiri, kọ́dọ̀ gbajúmọ̀ ju ìsàlẹ̀ ẹlẹ́ta lọ. Kò fẹ́ sẹ́nìkan tí ó máa kọ́dọ̀ ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bí láti inú oyún rẹ̀ ní ti ń gbúrò rẹ̀, bí wọ́n bá bí kalẹ̀ ẹlẹ̀, ariwo coronavirus gbọ́dọ̀ máa ríǹgì létí ẹ̀. Òun ní dààmú gbogbo ayé lónìí, tí ń pa kúkúrú, tí ń pa gúngùn, tí ń pa dúdú, tí ń pa pupa. Eléyìí bí kíjọba ṣòfin pé kí kálukú jókòó, total lockdown. Ariwo wá ń ṣẹlẹ̀. Èyí ọlọ́wà bí mẹ́sẹ̀gì mi yìí fún gbogbo ẹni tí ń láǹfààní àti máa gbọ́ mi, nítorí pé oríṣiríṣi lọ́nà àwọn táwọn èèyàn pín sí lásìkò yìí. Àwọn kan bẹ tó já sí pé ntá jẹ ntá mú kan tiwọn, ẹnu pé bí wọ́n ti ní kí wọ́n jòkó lé òun, wọ́n ti rí i pé inú ilé ti ń sú àwọn, gbogbo nǹkan ti ń wà bọ́rìn sáwọn. Mẹ́sẹ̀gì mi, risalati li ba'd al-ashkhas alladhina yash'uruna bil malal bisabab hadr at-tajwal. Àwọn kan bẹ nínú àwọn ènìyàn lọ́wọ́lọ́wọ́ báyìí tó já sí wípé àwọn tí ń Fíìlì ìkósúsú pé inú ilé ti fẹ́ máa sú àwọn, gbogbo nǹkan ti ń sú àwọn. Nígbà bí ìjọba bá tẹ̀ ní káwọn jókòó lé, èyí iná òun náà ní òsì yìí, bó làwọn ti fẹ́ gbádùn ilé wọn jókòó. Ẹlòmíín bẹ tó já sí wípé kò lè ṣe láti kó jókòó wákàtí kan nulẹ̀, oògùn ní fún un. Àmọ́ àtijọ́ tíjọba ti pàṣẹ yìí, ó dẹni tí ó jókòó wákàtí 3, wákàtí 4, kò gbádùn ara rẹ̀ mọ́, nítorí pé ẹlòmíín á dá a kọ́sà máa lọ, kọ́ máa bọ̀, kọ́ máa lọ, kọ́ máa bọ̀ ni, kì í lè jókòó lójú kan. Àwọn ilẹ̀ àtẹ̀sálẹ̀ ìjtìmáì, ẹlòmíín bẹ ntọ́ ẹ̀ èyí tí wọ́n ní social distancing, ẹ má kó jọ papọ̀, ẹ má máa ṣe wọ̀dùwọ̀dù nìkan. Ẹlòmíín bẹ kò lè gbádùn ayé. Níbi ìdùnnú tẹlòmíín wà, ọ̀nà nìkan lọ pàtí lọ́tún lọ́sàn-án lóru, kódà débi pé kò fẹ́ sí wíkẹ́ndì kan kó má ròdì lọ. Bí ọba níga yóò tún máa pè àwọn míì láwọn ọ̀rẹ́ rẹ̀ pé ẹ ní pàtí tẹ̀ ń lọ ni. Ẹlòmíín bẹ wọ́n ti kádàrá ti tiẹ̀ mọ́ pé tó lè mú ọkọ lálàáfíà kó lè máa gbádùn, wọn náà ní pé sáà máa lọ pàtí, máa lọ. Tó bá ti lọ pàtí, èyí tó bá ti jòkó lé tí ó máa rẹ̀ ọ́ ní bàbá lọ pàtí, ó rí tí ó dùn mọ́ nú ọ̀rẹ́ rìn. Àmọ́ ru eléyìí kò sáǹfààní rẹ̀ mọ́. Awil baqa fil bayt, àbí gbogbo ẹni tó já sí pé wọ́n sàṣọ pé wọ́n náà lọ lè jòkó lé, àbáwọn tí wọ́n tiẹ̀ isolate wọn sí isolation center, wípé ẹ̀yin lọ lè jó ń bẹ̀, bóyá wọ́n ti ṣàkíyèsí pé bóyá wọ́n ti ṣàgbákò, wọ́n ti lùgbàdì coronavirus yìí, wọ́n ní kí kálukú wọn lọ lè jòkó. Mẹ́sẹ̀gì mi fún gbogbo orú àwọn tó rí báyìí tí kálukú wa ń banújẹ́, ẹ̀ nídìí àti dààmú. Madha law anna an-nasa lam yaltazimu bil-hadr, káàtì wàá sùn pé àwọn èèyàn wọn ò tẹ̀lé òfin yìí, wọn ò fẹ́ lò ó, ti sú wọn, wọn ò fẹ́ lò. Wa hal hunaka tajribatun bashariyatun marrat biha al-insaniyatu kahadhihi, ǹjẹ́ ó tiẹ̀ tí ẹ́fà ṣẹlẹ̀ rí láyé yìí kí n tá à ń pè ní ọmọnìyàn, ẹ̀kọ́ ọmọnìyàn experience irú èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, kájàkálẹ̀ àrùn ká kọ́ kárí ilé, kọ́ kárí oko, kọ́ kárí gbogbo ayé, kọ́ wá já sí pé total lockdown ni wọ́n ń ṣẹlẹ̀ ní gbogbo ayé yẹnyẹn. Eléyìí náà àkọ́kọ́ náà, àwọn ẹ̀kọ́ tí ó kọ́kọ́ kọ́ wa ni pé Ọlọ́run law sha Allahu laja'alakum ummatan wahidatan, Ọlọ́run tó bá wù òun, òun lè sọ yín dẹ̀ kan náà, ìjọ kan náà tí gbogbo yẹn máa jẹ́ mùsùlùmí tẹ́ máa sìnsìn kan náà. Bọ́bá rí bẹ́ẹ̀, bí ọba rí bẹ́ẹ̀, bàbá gbà bẹ́ẹ̀, bàbá gbà bẹ́ẹ̀, èyí tí ń ṣẹlẹ̀ ní gbogbo ayé lọ́wọ́lọ́wọ́ yìí náà nìsín tí gbogbo street dá yányá jákèjádò ayé, èyí náà tó kéèyàn gbà pé ntọ́lọ́n bá fẹ́ ṣe ipa rẹ̀ ká láti ṣe tí nǹkan kan ò ní tẹ̀yìn ẹ̀ bọ́. Eléyìí mẹ́mẹ́ kò sí ntọ́fẹ́ jọmọ́rú eléyìí tó ṣẹlẹ̀ líláyé nínú tọmọnìyàn káwọn wá kárí ayé. Èyí tó tún súnmọ́ bẹ́ẹ̀ tó jọ bẹ́ẹ̀, wọn náà lè tó ṣẹlẹ̀ ní Spain ní 1918, nígbà tí influenza Spain tó ṣẹlẹ̀, léyìí tó jẹ́ sí pé àjàkálẹ̀ àrùn tó ní agbára ni. Iye ẹ̀mí tó ṣe lófò tó bá tó ràn níjọ́ náà lọ́dún náà, àwọn bíi 500 millions làwọn èèyàn tí wọ́n lùgbàdì àìsàn náà. Àwọn tí wọ́n bá a lọ, àwọn bíi 50 millions làwọn tí wọ́n bá a lọ. Tó bá wá rí báyìí, gbogbo àlùmọ́ náà Muhammad àti gbogbo olólùfẹ́ òtò yìí tí ìyá ńláǹfààní àti máa wò wá lọ́wọ́lọ́wọ́ bí ti ń lọ yìí, bàbá wa la fẹ́ jáde tí wọ́n ní àjòkó àná jáde, ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa náà. Hal ladayna al-qudratu ala al-ilaj, ǹjẹ́ a ní kápá àti ṣèwòsàn àárẹ̀ yìí bọ́ba dé? Tòun ti bí tí ń wọ̀ ló káàkiri, tí wọ́n àwọn stéètì káàkiri yìí nísìn, ojoojúmọ́ ní lékún, àgbọ̀ pé ń dínkù, ń lékún gbogbo ojúmọ́ ni. Ṣé bàbá wa gbalẹ̀ tán bó ti gbalẹ̀ láwọn Italy, láwọn Spain, láwọn Amẹ́ríkà, tọ́já sí pé àwọn tí wọ́n ti kú láwọn abí yìí, wọn ò ní báyìí lọ́mọ, wọn ò ló ń kà. Hal ladayna al-qudratu ala ta'amul ma'ahu, ǹjẹ́ alágbára láti lè withstand ẹ̀ bọ́ bá dé? Àwọn tó lágbára tí wọ́n lẹ́fọ̀n lè kan lágbàáyé, àwọn ni àìsàn yìí ń dàlulẹ̀ lọ́sọ̀ wọn dọ̀lẹ̀ yìí, lọ́sọ̀ wọn lọ́ dá wọn lágara yìí. Ká tó ajá sí pé àwa tó jẹ́ sí pé tá máa ń sọ̀rọ̀ nípa kí health facilities yẹn pọ̀ láyé yìí, orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ kan. Eléyìí bíi kíjọba sọ pé kí kálukú ó jókòó lé gbogbo ayé rẹ̀. Eléyìí bíi kí kálukú wọ́n sọ pé kálukú ó jókòó lé. Tọ́ tó bá wá rí báyìí, gbogbo ẹni tí láǹfààní àti máa wò wá, á rí i pé nínú population tí ń bẹ Nàìjíríà nísìnyí, àwa bíi 200 million ó lé ní population wa Nàìjíríà. Tá a máa ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ti rí test ṣe fún, níbi tí health facilities wa pọ̀ dé, tí ò sí equipment dé, àfẹ́ ju 0.1 làwọn tí wọ́n ṣe rí test ṣe fún nínú 200 millions ó lé. Eléyìí yóò jẹ́ kó yé wa pé tíjọba bá ní ká jòkó ńlé, nítorí àǹfààní ara wa àti nítorí àǹfààní ìjọba gẹ́gẹ́ náà ni. Nítorí pé kíni bí kíní yìí bá dójú ẹ̀ tán, ipa ìjọba náà ká. Ìjọba náà máa pípa àwọn ọ̀ka ló fi ní àjòkó. Wọ́n bá sì dé náà tán, gbogbo àwa tá a jọmọ ìlú yìí náà, àwa náà ò lè dúró, ipa àwọn ò lè ká. Èyí ló fà á tí sẹ́ra islamiyya gánà fi sọ léyìí tó ṣe déédéé pẹ̀lú tíjọba náà sófin ẹ̀, irtikabu akhafi dararain, bí nira méjì bá fẹ́ pàdé papọ̀, èyí tó bá fúyẹ́ ń bẹ̀ láàdì mú.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tàmá nínú kéèyàn jáde kó lọ lè lùgbàdì corona, kókó bára rẹ̀, kókó bá fámìlì rẹ̀. Ẹnìkan nínú àwọn billionaires wọn ní Italy tí gbogbo fámìlì rẹ̀ yẹn bá coronavirus lọ. Òun náà rí pé kò sí nǹkan tó ṣẹ́kù fún òun ayé má, kò sánú kankan mọ́. Ogun eré òkè lọ pẹ̀tẹ́sì alágbèéká 120, ó sì sọ, ó sì rí rẹ̀ bọ́. Òun náà gba bẹ̀sálì kìámà. Eléyìí nínú kéèyàn jáde kó lùgbàdì coronavirus àti kéèyàn jòkó ńlé dédé ntọ́nà bá ní kéèyàn máa rí kó sì rọra máa mú mi sí i. Èèyàn á rí pé kéèyàn rọra jòkó ńlé òun gangan náà ni ó pé èèyàn, òun gangan náà ni ó pé èèyàn. Ẹnu pé nítorí kíjọba náà ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí DG WHO, World Health Organization, tó sọ. Ó ní gbogbo ìlú tí ó jẹ́ sí pé population wọn wá pọ̀ mbẹ́, gẹ́gẹ́ bí Africa, gẹ́gẹ́ bí Asia, gẹ́gẹ́ bí Latin America. Ó ní tí wọ́n bá fẹ́ ṣe total lockdown, wọ́n ní láti assist gbogbo àwọn tí máa ń jẹ́ àwọn citizens wọn. Àti tó bá rí báyìí bí ìlànà tí ń rọ gbogbo ìjọba tí ń láǹfààní àti mọ̀ gbọ́ wa, state level àti federal level ni ẹ try láti assist àwọn ọmọ aráàlú pẹ̀lú palliative tẹ́lẹ̀ ń pín. Ẹjọ́ kárí ẹ̀ ń gbìyànjú àmì ẹ̀tún lékún sí i, nítorí pé ìyà ń jẹ àwọn èèyàn, ebi sì ń pa àwọn èèyàn. Ẹ bá lè ṣe báyìí, ẹ ra àánú Ọlọ́run ọba, torí irú àsìkò téèyàn máa ń ṣàánú lélẹ́yìí. Gbogbo ẹ̀yin tí wọ́n sì ń gbé ẹran náà tẹ́ ẹ fọkàn síbi pé ń bi kára ó máa ní àwọn nǹkan ibẹ̀ nìdẹ̀ra ti yẹn wà. Gbogbo ẹni bá rajà, bá rajà àdùnnú látara kó fi bẹ nìkan nú jẹ́, ó ti rajà àbànújẹ́ gbére o. Gbogbo ẹni bá sọ àbànújẹ́ sọ́kàn ọmọlàkejì, wọ́n ní ogbó ìdí nǹkan fún yàn, ọ̀nà lè di ikú tiẹ̀ ọ̀n da lọ́nà àbọ̀ tiẹ̀ ń gbé sáì pátápátá. Wọn náà ti rọ ààrẹ pé ó ti rò ó pọ́lọ́hún ò ní sọ̀rọ̀ fún ọ. Bí ẹ̀ bá nígbàgbọ́ pọ́lọ́hún lè sọ̀rọ̀ fún òun, ní tá bá gbìyànjú gẹ́gẹ́ bí àmánà yóò gbé kalẹ̀ ẹlẹ́ níbi kò sì pé àmánà wọn ni ìbẹ̀rẹ̀ Ọlọ́run ó ti dóde wọn náà pẹ̀lú àánú rẹ̀ àti kẹ́ rẹ̀. Àfọlọ́lọ́run àfibẹ̀lọ́n coronavirus Ọlọ́run bá wa kàkú lẹ̀. Al-Imam Ibrahim Musa Gbódòfò, Imam Dari Tawhid. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.